Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tẹ́yìn náà ti gbọ́n pa rẹ̀ ni, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin. Àwo tá a bá ṣe nú ẹnìkan ní jáwo wípé ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat wọ́n fẹ́ lọ fún gómìnà. Àwọn èèyàn kan wá ń pé irọ́ ni, kò lè wọlé, wọn ò lè dìbò fún gbàdógójì èrò ọ̀wájà. Àwọn elénikú ẹran Àjàyí gbogbo, àwọn àyànmọ́pin ẹran Olúgbòde, àwọn tí ọ̀fẹ́ ní fẹ́re, àwọn tí máa ń fojú kéré èèyàn, fojú bíntín èèyàn ni wọ́n ń sọ bẹ́ẹ̀. According to ohun tí mo gbọ́, Oríyọmí ló wà lórí ètò ni ẹnìkan pè é sórí ètò ní wọ́n á sọ fún Oríyọmí bẹ̀ pé kó má overrate ara ẹ̀, most especially àwọn èèyàn wa tí wọ́n wà lókè òkun. Lọ́pọ̀ ọgbà wọ́n máa ń fẹ́ dominate, wọ́n máa ń fẹ́ pàṣẹ fún wa, wọ́n máa ń fẹ́ pàṣẹ fún wa, àbí wọ́n máa ń fẹ́ ní lọ́kàn wípé àwọn làwọn rí ju àwa tá a wà ńlé lọ, tàbí táwọn bá ti rí yẹn gangan ní final o, táwọn bá ti sọ yẹn lọ́dà jù. Nígbà míì àwọn kan ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wọ́n, tí wọ́n mọ̀ tán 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 máa ń ṣe nǹkan ní ìwọ̀ntún ìwọ̀nsì, tó jẹ́ pé àwọn mọ rírì ẹni tí ń bẹ ńlé báwa ṣe mọ rírì wọn. Ẹ má jẹ́ ń gbà àkókò yín, mo fẹ́ reflect lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ àríyànjiyàn.
Wọn ní dìbò fún mi. Ẹ mọ̀ kọ́ mọ̀ jẹ́ pé ìjọba ẹ̀jẹ̀ bínú jáde o. I have my I have mo ní làákàyè tèmi náà. Ẹ mọ̀ gbọ́dọ̀ advice by mo. N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Máa jáde, máa dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ pé mi ní wọlé, mi ní wọlé. What's the meaning of that? Ẹ lọ láì àwọn tó dìbò mi that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde kó o sì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mí wé ẹni.
Ẹ gbọ́ nǹkan tó Oríyọmí Hamzat sọ. Tó ń bá jáde ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, òun ó dìbò, òun ó sì wọlé. Jokes apart, ẹ jẹ́ ká wà realistic, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Sóríyọmí máa wọlé tó bá dìbò lóòótọ́ nípínlẹ̀ Ọ̀yọ́? Sọ yẹ kó Oríyọmí ó jáde dìbò? Sóríyọmí lè jáde dìbò? Lo and behold, ẹ̀tọ́ every one of us ni. Ipò òṣèlú kìí ṣe ipò fẹ́nìkan tàbí fáwọn èèyàn kan tàbí fẹ́ bí kan. Fún every one of us, ẹni tó bá ti kúnjú òṣùwọ̀n, tó dára ẹ̀ lójú, and to the best of my understanding, kò sí tán fi du gómìnà. Mo fi Ọlọ́run Elédùmarè búra, torí Yomi Hamzat ò ní. Bó bá jẹ́ certificate ń bẹ lọ́wọ́ ẹ̀. Irú wa ò kì í ṣe olóṣèlú tí yóò mọ náwó yàfùyàfù lásìkò ògbò. Factor tí mo rò pé ó lè play against Oríyọmí Hamzat nìyẹn. Kò lè náwó yàfùyàfù torí kò rówó olóṣèlú kó jẹ, kò rówó yàfùyàfù tó lè ná yàfùyàfù. So if not that, ó ní ẹ̀tọ́ láti gbé àpótí ìbò, àfi tẹ́ bá sọ pé kì í sọ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ o, pé ọmọ ìpínlẹ̀ Kogi ni, ọmọ àgbàlagbà kan ò wá lè tòkè Ògùn wá kọ́ máa ṣe mú gògùn lálẹ́dẹ̀ Ọ̀yọ́ tí ẹnì kò lè wá láti àyà Kogi kọ́ máa dupò gómìnà lọ́yọ́ State. Ìyẹn ṣe sọ o. Ṣùgbọ́n in as much tó bá jẹ́ wípé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ó lè, kò sẹ́ni tí ò lè gbàpò tí ìdìbò lọ́la. Tó bá wù mí lọ́la, mo lè sọ pé mo fẹ́ ṣòṣèlú. Bó tiẹ̀ jẹ́ pé kò lè wù mí, àwọn èèyàn kan sọ bẹ́ẹ̀ pé mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ pé kò lè wù mí. Ṣé mo rò pé Nàìjíríà ò lè dáa ni? Bó bá di lọ́la, táwọn èèyàn kan bá ní Awíkonko wá jáde, ṣé mi ní jáde? Mo wá jẹ́ kó yé wọn wípé èmi lè má jáde o. Bó bá ti jẹ́ pé àmọ́ múra wa kálé o, kinní kan ní youth leader, kinní kan ní chairman, kinní kan ní elders, ká máa wá nǹkan kan fún wọn sọwọ́ gúdúrú, èmi ò ní lè ṣe o. Èmi ò ní lè sọwọ́ gúdúrú fẹ́nìkan o. Àwọn tó bá sọ pé kí n jáde dìbò, pé kí n jáde kí n wá dupò, àwọn ni ó ṣe poster o. Ẹ̀yin lẹ́yìn raṣọ tí Ẹ̀yin lè raṣọ tẹ́mi ò fi ya tẹ́mi èyà fọ́tò poster o, torí mi ò lówó aṣọ bẹ́ẹ̀ o tí mọ̀ kó ta o. Aṣọ bẹ́ẹ̀ dè ní fi ya poster tó lóṣèlú àbórí eléyìí gbẹ̀dànù. Aṣọ bẹ́ẹ̀ dè kọ́ èmi ọ̀ka aṣọ bẹ́ẹ̀ dè mí síta gan ní máa fi ya poster tòṣèlú. Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀. So like I said, ẹni tí ń sọ̀rọ̀ yẹn wà too overconfidence, ó underrate Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat láwọn advantage kan. Ó ní on ground fans, on ground followers that sees him as olùrànlọ́wọ́ mẹ̀kúnnù, aláàánú mẹ̀kúnnù. Rédíò tó ẹ lè mọ̀ pé Àgídìgbò oní rédíò mẹ̀kúnnù. People usually go there, àwọn tó nílò ìrànlọ́wọ́ lọ́nà kàbí kejì. So with that, kò sí nǹkan tó lóṣèlú ń jẹ ju popularity lọ. He has that already. Jokes apart, Ọlọ́run mọ̀ wípé ọkàn ni mo fi ń sọ, reality ni mo ń sọ, àwọn tó ń gbọ́ mi mọ̀. Oríyọmí ní same advantage tí anybody tó bá fẹ́ jáde dupò gómìnà máa ní. Ṣùgbọ́n ṣé yóò wọlé? Eléyìí ló wà lọ́wọ́ Ọlọ́run, ló wà lọ́wọ́ kádàrá, ló wà lọ́wọ́ àkúnlẹ̀yàn. Ẹjá gbọ́dọ̀ tẹni ìsọtánná ní tó wá sọ̀rọ̀ débẹ̀.
Anybody, ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn ń gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi. Ẹ má fi wé mi, ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ì bá gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ̀dà wọn lóhùn, yọ̀rọ̀ ń pa. Sórí jẹ́ sọ kankan sórí rí àwọn aráàlú, àwọn mẹ̀kúnnù, wọn náà máa fún yín ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe rẹ̀ fáwọn èèyàn o. But irọ́ ni o, má gbọ́kànlé wọn pé tó bá dìgbà ìdìbò wọn á
Kí ló dé téèyàn ò lè gbọ́kànlé wọn? Kí ló dé tó lóṣèlú wa máa gbọ́kànlé wọn?
Ìjọba jẹ́ kó gbé ẹ̀rọ ṣèlú ń pè, irọ́ ni. Wo olóṣèlú wọn á ṣe show torí àdúgbò bíi tí àgídí àti àgídí wà yẹn, wọ́n wá kó lọ bẹ̀, you will lose that polling station. Tó pé àwọn ẹ qualify èèyàn dáadáa ní o, bó tó àwọn olóyè, àwọn tẹ̀ ń gbúrò lọ́wọ́ tẹ̀ rò pé ìyá ìbí ń pa àwọn ìyá ń jẹ wọ́n yẹn, wọ́n wá dìbò. Wàláì wọn, wàláì wọn ò ní dìbò fún ẹ tó o bá kó dáadọ́ yẹn pé wọn yóò bá àwọn Oríyọmí Hamzat àtàkọ́tà dìde ní ó ti jìyà gan. Àwọn olóṣèlú wọn ti fojú ẹ̀ gan ayé àṣàánú wa, wọn ní ìdí fún ẹ o tó o bá kó láàdọ́ yẹn kó wọn.
Now, kékeré náà ti tó yàwàlùkọ́ lóògùn gánganá gánganá tí mo fẹ́ mú lò ń bẹ̀ náà nù. Now, ẹni advice Oríyọmí Hamzat: Oríyọmí is too hot temper. Apart from that, is good to go. It's not too hot temper o. Tó bá jẹ́ pé lórí ìyẹn náà, èmi náà lè change ẹ̀fẹ́ tó pè o. Kò sẹ́ni tá a fẹ́rù kàn tí ò ní bọmọ jẹ́. Báwo lẹ ṣe máa underrate èèyàn? Ṣé ìjì Oríyọmí Hamzat ni owó àti governor ni, àbí òun ò jẹ́ èèyàn, àbí òun ò ń ṣe èèyàn, àbí dúró ẹ̀ ní owó àti governor? Kí làwọn kí lọ̀bọ àwọn tó kù fi sórí tí náà kí ò sí tí náà kí tiẹ̀ ò ṣe? Ìjà bára wa sọ tọrọ, gbogbo ala ní small small madness pé bọ́yọ̀ wà ó temper yẹn, nǹkan kan lè sọ yẹn di wèrè láàrin ìṣẹ́jú kan péré, especially àwọn èèyàn. Yes, you are very correct. Oriyomi is popular, but politics is beyond popularity. You are very very correct, but ìyẹn ò sí pé ìyẹn ò sọ wípé kéèyàn underrate èèyàn. Kì í sẹ́nìkan ló máa sọ pé kó má dìde dupò, tàbí tó bá dupò kò ní wọlé. Sẹ́ni yẹn rọ̀la ni, sẹ́ni yẹn jáwòràwọ̀ ni. Kò sẹ́ni tó lè sọ pé nìkan ò ní wọlé náà. So ó dìgbà tí dìbò bá wáyé, torí béèyàn bá fojú bíntín wẹrí nígbà míì, ẹ̀rí a máa gbéni lọ o. Béèyàn bá fojú kọ̀gá wòkè, òkè a máa kani láyà o. Ẹ tí rí ibi tágódóńgbó ti dá mẹ́dọ́ọ̀kì lápárí, ẹ rí ibi sẹ́lẹ̀rú ti gbérò mi lọ. Igi tá a bá fojú rẹ̀ náà ni máa ń fọni lójú. Lẹ́ẹ̀bà fọkàn sí pé àwọn èèyàn wọn akúkú tó gbowó lọ́wọ́ àwọn olóṣèlú bá ṣe máa ń gbà á ní ọba wa di táìmù yẹn náà bá ní gbowó. Àwọn olóṣèlú ọba kówó dé náà bá sọ pé àwọn ọgbà, tàbí kán tún gbowó yín kán tún fi dìbò fún Oríyọmí Hamzat. So that is 100% reality. And my darling brother Oríyọmí Hamzat, ìyẹn náà sọ pé kó o díje o, sọ pé kó o gbápótí, Lọ́la. So tó bá jẹ́ mi ni wọ́n ní ìwọ ni o ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí wọ́n bá advice yẹ, ó ní tinú ẹ̀ tó lè ṣe. Likewise me, ẹni tí ò ṣe béèrè advice, èèyàn kí advice lọ, èèyàn kí advice yẹ. You didn't seek for anybody's advice. You can contest fún ipò gómìnà, ọwọ́ tiẹ̀ 100%. Bọ̀bọ́ bá jẹ́ mi nìwọ ni, bá dúró ti àgídìgbò mi jẹ́jẹ́, bá jẹ́ kó lóṣèlú eléyìí ó kówó wá, kélé ó kówó wá, kítàn ó kówó wá, kélé ó kówó wá, kémi ó gbówó wọn dà sápò, kí n máa fi build ìgbésí ayé mi dànkí wá lọ́ máa dúpọ̀ òṣèlú tí ọ̀jẹ̀ bọ́ ọba ọpá bọ́ ọba òbú lẹ́sẹ̀, táwọn kan máa dọdẹ rẹ káàkiri, dọdẹ olúwa rẹ káàkiri, tó máa yọ olúwa rẹ lẹ́nu táti débi iṣẹ́ ọmọ abàyàn lẹ́rù. Ìwọ sì rèé, kò sí bí ọfẹ́ sá sí. Ẹni ìlú ni ọ́, ìlú ọmọ afagbọ́njà. So my lovely brother, máa take care personal pẹ̀lú ẹni tó sọ̀rọ̀ yẹn, because in every nonsense there is always senses. Inú nonsense, ayọ̀ sense jáde ń bẹ o. Tẹ́ bá ti mú náà ń bẹ kúrò, sense ló kù. So that means máàlù tó sọ̀rọ̀, ó rí sọ o. Ọlọ́run ọba mi ń gbọ́, máàlù yẹn rí sọ tí Oríyọmí Hamzat dẹ̀ ní máàlù yẹn ń sọ. Ṣùgbọ́n gbogbo wa la máa ń ní small small madness, ìfi ara gba ọ̀rọ̀ wa. Ta ní kẹ́ ipa náà ìtẹ́lẹ̀tẹ́lẹ̀? Torí Ọlọ́run, ẹ ṣe máa depend lórí NEPA, ẹ ṣe depend lórí NEPA. Wọ́n parúkọ dà láì mọ iye ọjọ́, orúkọ wọn ò yí padà, NEPA náà wọ́n ń jẹ́. So gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ pápápá, man yìí ò ní bad intention pẹ̀lú Oríyọmí Hamzat. He was just advising him. Ọ̀nà tó gbégbà, àgbékalẹ̀ ọ̀rọ̀ ńlọ yàtọ̀, ńlọ jẹ́ kó Oríyọmí ó rí gẹ́gẹ́ bí ẹni pé ń control òun. Man yẹn mọ tí wọ́n ń pè ní ìwà èèyàn. Àwọn èèyàn burú o. Àwọn tó bọ́ láàárọ̀, tó bọ́ lọ́sàn-án, tó bọ́ lálẹ́, yóò sì di òru, wọn ó dẹ̀ sọ pé ṣé ojú oúnjẹ tí ń fún ajẹ lọ. Àwọn èèyàn ló gbówó dé iná o. Ẹ̀yin ọ̀dà náà, gbogbo oúnjẹ tí ń fún wa lódìdí oṣù, ẹ̀ sí papọ̀, mélòó ló jẹ́? Èèlò ló jẹ́? Àwọn àmàlà tá à ń jẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èèlò ni? Wọ́n wá bẹ̀rẹ̀ sí fàlù ẹ̀ ní ká sọ pé àmàlà kọ̀ọ̀kan ₦50. Nǹkan máa ń kọ́ fẹ́mi òjú ₦150 lọ. Ẹran náà sì jù pọ́ lọ́rú báyìí náà lọ, tọ́sín tọ́sín bí èékánná. Ẹran ń tiẹ̀ ń tilẹ̀ tọ́lọ̀ gbọ́dọ̀ ju wàsó lọ. Wọ́n bẹ̀rẹ̀ sí ₦200, wọ́n á gbẹ ₦200 ọ̀tán lálẹ́ náà, ₦200 ẹ ó yá sí per month. Wọ́n bá gbé ẹni tó bá mọ́ wáyé ní ìṣèlú ló fi lẹ̀ n tó ń fún wa lódidi oṣù kan lẹ́nu ìfẹ́ fún wa lọ́sẹ̀ kan ló fẹ́ fún wa lọ́jọ́ kan ṣoṣo. Báwọn èèyàn ṣe ronú ni, especially Yorùbás, especially the vulnerables among us, because iṣẹ́ ti mú àwọn èèyàn kan lómi to the extent pé wọn ò lè róòótọ́ ọ̀rọ̀ rárá rárá, wọn ò lè ródòdó rárá rárá, wọn ò lè rí nǹkan tó rí rárá rárá. Factor tó play against Oríyọmí Hamzat ó ní pé yóò wà factual, yóò wà straightforward, yóò wà truthful. Ẹ̀ ń bá ti lóòótọ́ jù kì í lè wọlé ìbò. Òótọ́ ọ̀rọ̀ lọ́gbọ̀n tí ọ̀nà bá lè tàn wá díẹ̀, tó bá lè parọ́ díẹ̀, which you cannot do, you don't want to do it, because àwọn èèyàn tó ń mọ̀ ọmọ sọ pé ọ̀gbẹ́ni tí ń yà kó lójú ọ̀nà ibi tó wà o, ó ti ń tasẹ̀ àgẹ̀rẹ̀ o. So that is 100% reality. Ẹ̀ ń bá ti fẹ́ sòótọ́, kọ́mọ yọjú sóṣèlú. Bí pásítọ̀ débi òṣèlú, yóò donírọ́ lọ́la. Ẹ̀ ń bá ti fẹ́ sòótọ́, kọ́mọ yọjú sóṣèlú. Chief imam, bó bá join politics lọ́la, yóò dòpùrọ́. Ẹni tẹ́ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ láàrin ìlú, tó bá join òṣèlú, yóò dẹni àbùkù ìṣẹ́jú kan. Láàrin ìṣẹ́jú kan yóò da lábùkù, because yóò parọ́. Báwọn tí ń tẹ̀lé tí wọ́n bá parọ́, òun náà fẹ́ gbérọ́ wọn lẹ́sẹ̀. Làwọn èèyàn máa gbé ń jò ń dádì wá dà báyìí, ń jò ní màmú wá dà báyìí, ń jò bàbá olóyè náà wá dà báyìí. Wọ́n ìparọ́ tẹ́lẹ̀, àwọn náà ti ń parọ́. Ṣé ní tí gómìnà wa ṣe ń dá?
Ndálága ìjọba ìbílẹ̀ wa ṣe ń dá kọ̀rọ̀ ní bàbá ó ti máa sọ pé àwọn èèyàn ń bú wa ń ta, àwọn èèyàn ń bú wa ń ta pé go my governor, ẹ ṣàtúnṣe, my chairman, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, àwọn èèyàn ń bú wa ń ta. Èmi gan lẹ́nu ọ̀rọ̀ mọ́ láàrin àwọn jàmọ́, ń ò lẹ́nu ọ̀rọ̀ mọ́ nínú ìjọ Ọlọ́run, ń ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ní tó sọ báyìí, wọ́n ní daddy tún gbé rọ́dé tí bá a ṣe máa bá lọ rèé. So láì fàkókò ṣòfò, ní ti ọgbọ́n orí, Oríyọmí Hamzat 100% láti ṣèjọba. Kò sí nǹkan fi ń govern ìlú. I can be a governor and I will succeed with it. Tẹ́mi bá ṣe gómìnà fọ́dún 4, lóòótọ́ ẹnu dùn ún rò fọ́ o, àgàdọ̀ wa máa ṣe bẹ́gi, a máa rọrùn láti fi bẹ́gi lóko, ṣùgbọ́n irọ́ ni ntí bá ń bẹ́nu ẹni lọ tí pa nípa. Tẹ́mi bá jẹ gómìnà, èmi kọ́ ni ń campaign fún second term lágbára Ọlọ́run. Èmi kọ́ ni màá campaign fún second term. Ẹ̀yin lẹ́mọ̀ sáré ẹ̀ káàkiri pé ọ̀gbẹ́ni kò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀, jẹ́ kó ṣe, ó gbọ́dọ̀ ṣe lẹ́ẹ̀kejì yà, torí nǹkan fi ń ṣèlú òtó nǹkan. Ìwà àjẹbánu ni ọ̀já lè débi sáà ń lọ. Gómìnà tó bá kọ́kọ́ débẹ̀ ní ìṣe owó ni ọ̀rọ̀ sápò. Oríyọmí Hamzat ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀. Kì í ṣe pé èèyàn ń jẹ́rìí èèyàn o, but at least èèyàn máa ń jẹ́rìí èèyàn tó level kan náà, because oríṣiríṣi nǹkan ni ká ẹ fi dán ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò. You will know the type of person they are. Oríyọmí ò ní lè ṣe bẹ́ẹ̀. Ẹni tí ó bá dẹ̀ lè jalè kò lè sínú òṣèlú, my brother. So you don't need to, you don't stress yourself. Politics is not for you. If you are not a thief, you don't have a shot. Ó ìsọlè o ò lè rí pò òṣèlú dé o, because group of olè làwọn tí ń bẹ nípò òṣèlú. Tó bá wá rí ẹni tí wọ́n fún ní slot, ìsídàkọ́ jẹ́ wípé wọ́n ti mọ̀ pé ìgárá ọlọ́ṣà ni, tàbí kí wọ́n mọ̀ wípé, kí wọ́n rò wípé highway robber ní tiẹ̀. Tá a bá blend ẹ̀ síbi ìgárá, òun náà dára wa. Ó ti ní wọ́n máa ń yọ owó lápò èèyàn, ó ń gé net, ó mọ bá ṣe ń yọ fóònù láti inú ilé. Àwọn ara wa náà ni, kò tí ì mọ́wọ́ ẹ̀ dáadáa ni, àáfi yòókù yé ni. Irú àwọn tí wọ́n wá ń politics nù o, àwọn alágbèédá tí wọ́n bá negotiate. Tó bá ti gbowó local government yín sáà mẹ́rin, àwọn elders wọ́n mọ̀ pé ìwọ sagbára ẹ ló fi débẹ̀, ó fọ́n da kan, ìwọ náà yọ̀dá kan sẹ́gbẹ́ kan, ìdá méjì ló kó lẹ̀. Ìwọ àtàwọn admin, àwọn secretary, nǹkan kan, treasurer, tẹ́ẹ̀jọ lọ gbowó ẹjọ́ sádà kan, ìdá kan tó ṣiṣẹ́ ìlú ntọ́ba tó ṣe ń bẹ̀ náà ni ẹ ṣe. Ẹnìkan iṣẹ́ tán, ìjọba kan iṣẹ́ tán. Bá a ṣe ń bára wa níbi tá a wà èrè o. Kò sólóṣèlú kankan tó sòótọ́ sí wa, kò sólóṣèlú kankan tó lóòótọ́ sí wa, kò sólóṣèlú kankan tó torí wa lọ, kò sólóṣèlú kankan tó nífẹ̀ẹ́ wa lọ́kàn. Stop deceiving yourself. Ṣé torí agbádá wèrè tán kó káàkiri, tán bá gbọ́ pé omi wọlé kan àbí omi kòlù kan, tán máa sympathize, àbí tán bá gbọ́ pé àwọn Boko Haram, àwọn onísùmọ̀mí, wọ́n yìnbọn pa àwọn èèyàn tán máa sympathize, máa believe pé èèyàn gidi ni wọ́n? Kò sí èèyàn gidi lára wọn. Ntí wọ́n jẹ di 1,000 years táwọn gẹ́gẹ́ ò ní sí láyé mọ́ náà ń kó pamọ́. Olórí burúkú gbogbo wọn. So my dear brother Oríyọmí Hamzat, don't join the league of olórí burúkú. Don't join the league of olè. Ẹni tí ń bẹ lóṣèlú, ẹ sọ fún mi ẹni tí ìsọlè láàrin wọn. Just point to somebody, just some one person pé kì í sọlè láàrin wọn. Ta ló gbé àbúrí ẹ yí gbẹ? Kò sẹ́ni tí ìsọlè láàrin wọn, látòrí chairman local government dórí gbogbo governor pátápátá dórí ààrẹ, kò sẹ́ni tí ìsọlè láàrin wọn. Èmi Àkàndá ló sọ bẹ́ẹ̀. Kò sólóṣèlú gidi, torí tí wọ́n fi ń ṣèlú ò le lọ́dọ̀ mi. Ókè bí ń pàlú ẹ̀já sọ̀gbìn, kò sí tó ní kí federal government ọmọ sọ̀gbìn, kò sí tó ní kí state government kọ̀ọ̀kan ọmọ sọ̀gbìn. Ó yẹ kí ìpínlẹ̀ kan kọ̀ọ̀kan ó lè dálú ẹ̀bọ́, kó lè dáhùn èèyàn tí ń bẹ lábẹ́ ẹ̀bọ́. Gbogbo local government pàápàá ló yẹ kó kó ọ wà. So Oríyọmí Hamzat, ó dàrú pẹ̀lú ẹni yẹn gidi ni o.
Ẹ má sọ pé wọn à ní dìbò fún mi. Ẹ má kọ́ mọ̀ jẹ́ pé ìgbẹ́lẹ́jẹ̀ bínú jáde o.
Má bínú jáde, má ní ọmọ bínú jáde. Ah, nígbà tó ìsàbínú wáyé, ó sì ábínú jáde.
Mo ní làákàyè tèmi náà. Ẹ mọ gbọ́rọ̀ advice báyìí mọ́. N bá jáde, kò sí tó ṣẹlẹ̀. Máa jáde, máa dẹ̀ wọlé. Don't tell me that. I may choose not to come out. Ẹ sọ fún pé mi ní wọlé.
Honestly, Oríyọmí Hamzat lè wọlé tó bá jẹ́ pé wọ́n ń dìbò bí wọ́n ṣe ń dìbò, tí wọ́n ń kàbò bí wọ́n ṣe ń kàbò, táwọn èèyàn ń fẹ̀rí ọkàn dìbò, people can vote for him. Ṣùgbọ́n kì í ṣe ní òṣèlú tá à ń ṣe yìí o lóríyọmí tí máa wọlé o. Ká wà realistic, ń ṣe ní this kind of politics tá à ń ṣe, táwọn èèyàn ò rò wó ní election kọ́la tí wọ́n change mind wọn overnight. Brother, má jáde o. Owó àtiwọ́ àtìyàwó ẹni ẹ̀rẹ́ yá máa fi jẹ jókì jẹ́jẹ́ ráwọn ọmọ ẹni ilé ẹ̀kọ́ tó dáa, fowó ẹ̀ fi ṣe nǹkan rí, wọ́n ná lórí politics, kò wọ́ tiẹ̀. Politics Nàìjíríà kò wọ́ tiẹ̀. Bọ́ọ̀bá ọ̀pá bọ́ọ̀bá òbó lẹ́sẹ̀, kò wọ́ tiẹ̀. So don't let anybody push you. Like that man said, àwọn tí ń wá sọ̀dọ̀ ẹ gangan ní ọ̀kọ̀ọ̀kọ̀ against ẹ, like that man said. Ọlọ́run ọba mi ń gbọ́ gbogbo àwọn tí ń gbá Oríyọmí Hamzat, ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ wa, ọ̀rẹ́ ìlú, aláàánú wa. Wọ́n change mind wọn tán nísìn nísìn. Bọ́n ṣe sọ náà náà ń change mind wọn. Bọ́n ṣe sọ gangan náà náà ṣe ń change mind wọn. Yorùbá wọn ṣe nu ẹnu fún ìran Yorùbá, wọn ṣe kú nítorí wọn. Wọ́n ṣe làálàá tó pọ̀ lórí ọmọ Yorùbá. When you understand that, you have rest of mind. Do your best and leave the rest. Lóòótọ́, béèyàn bá síbẹ̀ kò gbọ́dọ̀ béèrè bí wọ́n ṣe pín. Reality ni. And again, ká jẹ́ kí wọ́n ṣe bó ṣe wù wọ́n ńlọ borílẹ̀-èdè yìí jẹ́ débi tó dé yìí. But notwithstanding, politics is not for some of us. Reality ni o. Ẹni tó lè sọ̀rọ̀ kan jú kó kò lè sòṣèlú. So now, Oríyọmí Hamzat, wọ́n ṣe politics yìí o.
Ní wọlé, what's the meaning of that? Ẹ lọ láìda àwọn tí ó dìbò ní that you are using yesterday to judge today. Olóṣù ẹwà l'abroad, ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó wà l'abroad ronú bẹ́ẹ̀ ṣe ronú yẹn. Tí Oríyọmí Hamzat bá jáde pé òun sì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, yóò dìbò, yóò sì wọlé. Ẹ má fi mi wé anybody. Ẹ má fi mi wé anybody. You don't know anything. You don't. Ẹ kàn ń gbọ́ mi lórí rédíò, ẹ kàn ń gbọ́ mi àbẹ́ rí mi yẹn. Ẹ má fi wé mi, ẹ má fi place mi anywhere. Stop advising me like that. Mo ní tí ẹ bá advice mi tí mo bá gbọ́, mo ní tinú mi nú. Tí ì bá gbọ́, mo ní tinú mi nú. Tí ẹ bá advice yẹn tí ẹ bá gbọ́, kò sọ́dọ̀ tá ẹ̀ sọ.
Ọkọ wọn ni wọ́n ń pè ní pé Ọ̀yọ́ ń pe Oríyọmí Hamzat, irọ́ ni, mọ́dà wọn lóhùn, irọ́ ń pa. Sórí jẹ́ sọ kankan sórí rí.
Oríyọmí Hamzat make vital point. Àwọn èèyàn kan máa ń wò, wọ́n máa ń wò wá bí ẹni pé àwọn làwọn ní remote control life wa. They think they can control us at any time, to anywhere. So like he said, téèyàn bá advice èèyàn, tẹ́niyàn ò bá gbọ́, kò túmọ̀ sí pé ẹniyẹn di ọ̀tá, ẹniyẹn dọ̀tá onítọ̀hún. Ìran Yorùbá ló ní kinní kan, wọ́n bá ti fún ọ nímọ̀ràn tó mú mọ̀ràn wọn lò, wọ́n ti kọ̀yìn sí ọ. Tó bá wá ní kí ló dé wá nígbà táwọn advice yẹ tó má advice àwọn lò, tá advice wọn bá jẹ́nu gbó ńkọ́, tó bá jẹ́nu kòtò ńkọ́, tó bá jẹ́ ní tí yóò fa ògo èèyàn sẹ́yìn ńkọ́? Àwọn èèyàn kan máa ń fààyàn sẹ́yìn bí ire èèyàn. Ńgbà wọn ó change orúkọ sáwí kónkó, like sister mi kan ló pè mí, ó ní kí n má ṣe, kí n má ṣe mọ́. Ọdẹ oyè, stop ẹ o, àwọn olóṣèlú ní ẹ dé, àwọn people yẹn dangerous gan o, má jẹ́ kán ṣe kinní kan. Mo ní ẹ stop ẹ. I am above 40. A fool at 40 is a fool forever. Ẹ má ever sọ fún mi bẹ́ẹ̀ mọ́. And that was last time tèmi àtúntò sọ̀rọ̀ tá a sọ̀rọ̀ gbẹ̀yìn láyé. It will be close to 10 years ago. Ìjọ tá a máa sọ̀rọ̀ gbẹ̀yìn nìyẹn. So kémi náà tí wàá fìbẹ̀rù bójú sá sínú ilé.
Ní pé wọ́n pọ̀ o, wọ́n lè pọ̀ o. Tí wàá gba advice wọ́n gbà náà, mi wàá gbélé ayé mọ́. Ìjọ náà mo ti wá dọ̀tá wọn. People will be thinking they can control you, they can control your life. So mi máa sọ bẹ́ẹ̀ fún Oríyọmí Hamzat, bí ìgbà téèyàn manipulate ẹ̀ ni, ìgbà téèyàn ń sọ pé kò mọ nǹkan tí ń ṣe, àbí ìgbà téèyàn sọ pé ọmọdé ni at his age. Kò sí nǹkan tó bóríyọmí ṣe wà yẹn nísìnyí. Bó bá fẹ́ jọba, ọwọ́ tiẹ̀. Bó bá fẹ́ joyè nínú ìgboro Ìbàdàn, ọwọ́ tiẹ̀. Nínú ìlúkìlú, ọwọ́ tiẹ̀. Ó fẹ́ lọ fún senate, ọwọ́ tiẹ̀. Ó fẹ́ lọ fún House of Rep, ọwọ́ tiẹ̀. Ó fẹ́ jẹ governor, ọwọ́ tiẹ̀. Oríyọmí ti ju chairman local government lọ. Tẹ́ bá fẹ́ gbọ́, body kan náà fi ń ṣe, ọjọ́ orí dẹ̀ kọ́, charisma ni. He has it all, but I won't advise him to go for politics, because tó bá ti lẹ́gbẹ́ òṣèlú nísìnyí, àwọn ẹgbẹ́ òṣèlú mi ò ní lè wá polówó ní rédíò ẹ. You need their money. Àwọn staff ó gba salary. My brother, you have many good things to achieve. Leave politics for àwọn ẹgbẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Àkàndọ̀rọ̀ gbogbo àjáwò àrà gbogbo aṣọ lójú ọlọ́rọ̀. Oríyọmí, mo tiẹ̀ trust yẹ, you are my brother. Oríyọmí ò lè bú mi, kò lè jáde pé Awíkonko, ẹ sọ fún Awíkonko pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Awíkonko ò lè sọ bẹ́ẹ̀ mọ́. You are not a person like that. Mo bá àwọn wèrè kan sọ̀rọ̀ sí péèjì o pé kí ló kan Awíkonko lórí Oríyọmí Hamzat? Lórí tó ń dá sọ̀rọ̀ Oríyọmí Hamzat? Wọ́n lè sọ pé ó fẹ́ fi Oríyọmí Hamzat trend ni. Àwọn òpònú dédé, ẹlòmíì kún làákàyè. Oríyọmí is Oríyọmí, Awíkonko is Awíkonko. We are living our life. Tá a bá ríra wa ní ìsáàdì mọ́ra wa ní bá a ṣe ń gbègbè ayé wa nu. Ẹ̀yin ní kẹ́ ẹ máa ràn mọ́ orí káàkiri, ẹ̀yin ní kẹ́ ẹ máa jọ́ọ̀jì, kẹ́ ẹ di mi jọ́ọ̀jì. Àgàdọ̀rọ̀ Awíkonko, àjẹwò ara Awíkonko, aṣọ lójú ọlọ́rọ̀ ń èmi ò lè má sọ o. Wọ́n sọjọ́ bí o, 50 ọdún lókè ìpẹ́, orí ọ̀fẹ́ ńlá tó tó láyé ò sí. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo fẹ́ appreciate ẹ̀. Béèyàn kan bá sọ pé wọ́n dàgbà tó báyìí, wọ́n jiyàn o. Èmi tí mo mọ̀ pé oníjàgbọ́n ni mí, ṣe ni máa ń ṣe mí bí ẹni pé wọ́n kú lọ́la, kí lọ́kàn mi? Àwọn kan ní Awíkonko, ẹ máa gbàdúrà ní wọn gbàdúrà mọ́ mọ́ mi ni kókó fàdúrà. Kí lọ́kàn wa àbíkú àkọ́ kápá ìyá wa lẹ́kún lẹ́ni moment, lẹ́ni fucking time. Kí lọ́kàn wa àní ọmọ. Ìdí nìyẹn tí mo fi ń jáwé kóńkó, ìdí nìyẹn tí n fi kí àfẹ́ nìkankan. Àbíkú lèmi, mi ò bí ọmọ bí àlékún ó kú ni o, bí lọ́kàn wa. So mo wá fẹ́ celebrate ẹ̀, n ò mọ̀ pé n ó tó báyìí. Àyànmọ́ wá ní tó báyìí, Ọlọ́run Èdùmàrè ní kí n tó bẹ́ẹ̀, pé wọ́n dàgbà tó báyìí, n ò mọ̀ o. Àmọ́ iye tán jọ bí wá ń kékeré tán ti kú dànù, àmọ́ iye tá a jọ gbọ́njú tán ti kú dànù, àwọn iye tá a jọ jẹ́gbẹ́ tán ti kú dànù, àmọ́ iye àwọn tí mo rí lọ́sẹ̀ tó lọ tí ń rí lónìí mọ́. Am I special for where? Ní mo wá dáa jù wọ́n lọ ní níbo? Kí mo dáa jù wọ́n lọ? Ní mo fi lè dáa jù wọ́n lọ? Tá ń bí mi? Ṣùgbọ́n mo róore ọ̀fẹ́ àtànú gbà. Wọ́n ṣàánú fẹ́ni tí wọ́n ṣàánú fún. Èmi ni mo jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run ọba ó ṣàánú fún, tó sì ṣàánú fún. Kọ́lọ́run jẹ́ rí 50 ọ̀hún láyọ̀ àtàláfíà, kí n jù bẹ́ẹ̀ lọ nínú àánú Ọlọ́run ni. Bọ́ọ̀ sàmí, bọ́ọ̀ sàmí, iye ọdún tí màá pé lórí ilẹ̀ máa pé. Bọ́ọ̀ sàmí, bọ́ọ̀ sàmí, tí wọ́n jẹ́ lórí ayé ni máa jẹ́ kọ̀ọ̀kan ọ. Bọ́ọ̀ ràn mí lọ́wọ́, bọ́ọ̀ ràn mí lọ́wọ́, ibi tó lóyìn Elédùmarè mú mi lọ, yóò mú mi débẹ̀ dandan. Ìbànújẹ́ nìkan ò túlù. Gbogbo bá a ṣe ń sọ, ẹ wá ràn wá lọ́wọ́, a fẹ́ kọ́ rédíò, a fẹ́ ṣe gbá, ẹ wá ràn wá lọ́wọ́, ẹ fún wa lówó birthday, ẹ fún wa ní nǹkan, ẹ fún wa lẹ́bùn. Ẹlòmíì ọmọ yín mú ni ẹ̀bùn kọ́ ọmọ gbà ń gba alágbo jẹ̀dí olómi gàrí wọn gbọ́ àgbè àgbẹ̀bùn. Ìwà rẹ náà lọ dáa tó bẹ́ẹ̀. Ìwà kọ́ lọ́lọ́run fi ń jọ́ọ̀jì o. Bọ́ bá jẹ́ wà ní ẹ̀mọ́yé àfáà mi inú náà ni ọyẹ kan wà. Àwọn àfáà tán ń tèè kánná, tán ń tọwọ́, tán ń ta wọ́n, tán ń ta gbogbo ẹ̀, wọ́n sì wà láyé, àṣírí wọn ò tí ì tú, yóò sì padà tú náà ni. Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ kọ́ ní jẹun o. Àwọn kan ń ṣiṣẹ́ bí akúra, owó tí wọ́n ń gbà ò tó bọmú, kò tó jẹun débi tí yóò kan ojú yóò tí yóò kàwó aṣọ. Bá a ṣe máa ṣe síkọ́ eré ìje kìí ṣe fẹ́ni tó mọ̀ ọ́n sá, ogun jíjà kìí ṣe fún alágbára. Orí ọ̀fẹ́ mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, orí ọ̀fẹ́ Ọlọ́run mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àánú tó jẹ́ rí gbà, orí ọ̀fẹ́ tó fún mi nìkan náà mo fẹ́ dúpẹ́. So bọ́ bá wà nínú àwọn tá a rán sí mi fún ta iye ọjọ́ òbí mi, ẹ̀já sọ̀rọ̀ lórí WhatsApp o. Bọ́ bá wà nínú àwọn tá a rán sí mi fún ti FM radio, torí Yọmí là ń pè mórí Yọmí lónìí o, Àgídìgbò FM, my brother, yóò dirun yóò digba. Mo ìfẹ́ kórí fún ọ, kórí bẹ́ẹ̀ fún mi. Ó gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ, ó ta ẹ̀kàn ju bó ṣe ta ẹ̀kàn lọ lágbára Ọlọ́run. Bí mo ṣe fẹ́ kórí fún ọ, kórí bẹ́ẹ̀ fún mi, kórí bẹ́ẹ̀ fúnra mi. Yá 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 yá, torí pé orí ò ṣe fi wórí. Ẹ má forí wó ta lọ́kọ lórí náà kọ̀lẹ́tì. Ẹ má forí wórí nílé ayé o, kádàrá kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀ o. Kádàrá Kẹ́hìndé ò dàmọ́ ti Táyé, ti Táyé ò dàmọ́ ti Kẹ́hìndé. Ẹ rọra o, ẹ̀yin ọ̀run lẹ́yẹ àgbégbò tí gbòdúbọ̀ o. Akọ́láwọlé tún gbé tuntun dé o, ọkọ Táyé lolú àwa lọ́mọràn o. Inú ń gbé ẹrùn ó ní bó ṣe ń dún láwọ orí kan bọ́ọ̀dì gẹ̀rúgẹ̀rú. So ẹ̀yin tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ lórí aṣọ sì wà ńlẹ̀ o. Aṣọ ayẹyẹ ọjọ́ ìbí ń bẹ ńlẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ bá mi ra aṣọ ọjọ́ ìbí, ẹ̀yin tẹ́ fẹ́ fi support mi, aṣọ bẹ́ẹ̀ de Awíkonko mo fẹ́ ní lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. ₦10,000 ńlọpàá mẹ́rin àti fìlà orí kan bọ́dì, owó lọ́wọ́ orí kan bọ́dì. So ₦15,000 lọ́pàá mẹ́rin àti gèlè, ₦18,000 ní ọ̀pá mẹ́fà àti gèlè. Ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀, kò ní pẹ́ tán pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ tí mo gbé ìbá ti wá tán, mi ìgbà sọ mọ́. Bẹ́ẹ̀ bá pè mí lẹ́yìn ńlá, láwọn kan máa ń ra late aṣọ, èmi ọ̀tá late aṣọ. Wọn bá tí ń bá ti tà kọ́ lọ́wọ́ fàlùbáríkà sí ní kọ̀ọ̀kan wá. So ẹ fẹ́ ra ń bẹ̀, tètè pè mí kájọ sọ̀rọ̀. Now, ẹ wá fẹ́ mú ọjọ́ ìbí mi wà memorable, ẹ lè kí mi sínú program, ẹ lè kí mi sínú program, ẹ lè polówó ọjà nínú program tó máa jáde lọ́jọ́ yẹn. Yeah, full page ₦200,000 péré ni, kò tó wo fàájì fẹ́lòmíì. ₦100,000 ní half page, ₦50,000 ní quarter page. Ẹ wá bá fẹ́ bá mi launch FM radio mi, kò sí ètò kéré, kò sí ètò pọ̀ o. Àwọn èèyàn kan fa nbẹ́ nìkan ló fẹ́ nìkan ní ₦100 million. Sáwò onírú ẹ̀ lẹ́ Yorùbá ni, kò sólówó tí ń fowó sànú mọ́. Mú fún Àjàdí ọ̀la ní òun ọ̀kárí lọ́hùn bí tó bá wà lónìí ilẹ̀ rẹ o. Ẹ̀mùké ọkọ̀ sí ń bi àtùtọ́ lọ ń dá lọ́lá. Bí wọ́n launch ìwé lásán, tẹ́ bá fi pé MKO tó bá yẹ wá, ₦1 million ni. Bí ọ̀bá wá tó bá ìránṣẹ́ ńgbà náà, ₦1 million ní. ₦1 million àgbà náà di dàbí ₦100 million ní ìsìn. Bí 1 billion ló ṣe jẹ́ ní ìsìn. Láyé ìgbà yẹn, ₦1 million. Aláwọn tó lówó lẹ̀ Yorùbá o, ṣùgbọ́n àwọn ìfowó tí wọ́n ran nǹkan gidi lọ́wọ́, bèbè ni wọ́n kó lé lórí. Àwọn ọmọ tí máa ń jùdíhùn bọ́n kan bá ti ṣí ọyàn lẹ̀ nísìn, tó bá ti tẹ account number sórí ọyàn, wọ́n tẹ̀ ó sí i. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Bàbá ń ṣe ṣiṣẹ́, ń ṣe ṣiṣẹ́, bàbá ń ṣe ṣiṣẹ́, ń ṣe ṣiṣẹ́. Àkàndọ̀rọ̀ Awikonko àjàwọ̀ àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp o. Ẹnìkan kò fún mi, àwọn fún mi sticker. Ok, lórí ọ̀rọ̀ Yomi Hamzat tá a sọ, tòótọ́ ni. Kí ni opinion yín sí? Kí ló opinion yín sí? Kí ló opinion yín sí? Nọ́mbà méjì lẹ lè pè: +234 904 851 9362. Ẹ lè pè é, ẹ lè pè directly, kò ní wọlé o. So WhatsApp lè máa pè sí. Bákan náà, +234 915 147 9599. Ẹ já mọ̀ opinion tí ń náà. Kọ́mọ́dà bẹ́ẹ̀ nípa Awikonko nìkan ní advice orí ẹlòmíì lè sọ pé Awikonko bẹ́ẹ̀ sọ yẹn kọ́ ló ṣe rí o, torí ọmọ bá gbàgbọ́ tí ó máa wọlé o. Kí ló dé torí ọmọ ò lè sí politics? Kò sí nǹkan tó stop ẹ o. Ìyẹn ọkàn lè advice ẹ gẹ́gẹ́ bí ọmọ ìyá mi ni. You could say politics is a dirty game. If you are not dirty, you cannot do it. Ẹni tó bá lẹ́rìí ọkàn yìí ṣe politics o. Ìṣẹ́lẹ̀rìí ọkàn láàrin àwọn tó ń ṣe politics o. Ẹ̀rí ọkàn wà ń bẹ̀ lọ́nà Ìbàdàn sí Ilé-Ifẹ̀, ó bàjẹ́ láti ẹjọ́ ẹlẹ́nìkan kò ní rántí ẹ̀. Sábà àwọn náà ń gbàbẹ̀ ìbàjọ́ ń gba one way ni. Sálànù kan ṣe politics ló UI roundabout sí Iléṣà ńlọ́bàjẹ́ tó bẹ́ yẹn.
Láti ẹjọ́ ilẹ̀ nìkan kò dẹ̀ rántí ẹ̀ sáwọn gómìnà kan kò wá gbábẹ̀, àfi pé helicopter ni lólórí burúkú wọn ń lò. Àwọn wèrè gbogbo wọn bá ti mọ̀ bójú ọ̀nà ọ̀dà, wọn ó gbé copter nísìnyí, wọ́n ń lọ tí wọ́n nù. Ẹ jẹ́ wo báyà máa rí pé kan àbí méjì gbà o kó tó di pé máa lọ. +234 915 147 9599, +234 915 147 9599 tàbí +234 904 851 9362. Kí ló opinion yín? Oríyọmí Hamzat ní bóun bá gbàpótí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́, òun máa wọlé. Ṣé lóòótọ́ ni? Ṣé torí Oríyọmí Hamzat bá gbàpótí lóòótọ́, ṣé yọ wọlé? Ṣó lè gbàpótí? Ṣé kọ́ gbàpótí? Ẹjá fún brọ́dà wa nímọ̀ràn. Mi ìmọ̀ bí sẹ́ni yẹn ti rí o tó ń sọ pé kọ́mọ̀ gbàpò yọ̀rọ̀ ìpòrí Yomi ó show interest bóun fẹ́ jẹ governor ni. Àwọn yẹn ti post ẹ̀ pé kó ó fẹ́ jẹ governor. Abájọ ọ̀rọ̀ táwọn èèyàn sọ yẹn lèmi rí, mi rí post ẹ̀ kankan. Mi mọ̀ báwọn èèyàn ló ti ń post ẹ̀ pé ó fẹ́ ṣe governor. Àwọn èèyàn máa ń ṣe nǹkan míì téèyàn ò ní ràn wọ́n gbà mí o. Oríyọmí Hamzat lè má sọ pé òun fẹ́ ṣe governor o, káwọn èèyàn kan lọ ṣe poster káàkiri. Alẹ́ tí ó ṣe poster Awíkonko ní ìsìn pé mo fẹ́ ṣe governor. Bẹ́ẹ̀ bá rí èmi kọ́ o, wọ́n fẹ́ gbá yín ní o, èmi bò ó. Ẹ bá rẹ́ nìkan tó sọ pé poster mi rè, mo fẹ́ ṣòṣèlú, irọ́ ní pa o, ó lè ní o, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ni o. Kò wú mi, kò wù mí lónìí, kò lè wù mí lọ́la. Wẹ́ àmọ́lẹ̀ tí wọ́n mọ́ làṣà o. Kò máa I is from Oyo State, kò matter, I can do it. Ẹ wá, kò sí wàhálà náà o. Happy birthday in advance, God bless you. Ṣé Mr. Àtẹ́wọ̀ Prince ǹgẹ́ ìsorúkọ yín dáadáa kó tó lọ? God bless you, sir. +234 915 147 9599, +234 915 147 9599. Yóò wù mí láti gba ìpè kan tàbí méjì kí n tó máa lọ. Mi ì fẹ́ kó jẹ́ opinion tèmi nìkan, mo fẹ́ diverse opinion, different opinion. Afọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n ni kì í tẹ́ bọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Oríyọmí gangan sọ ni pé tẹ́ bá push mi, tí n bá jáde, mo lè jáde. Tẹ́ bá push, mo lè jáde. Tí n bá jáde, tí n bá gbàpò tí màá wọlé. Reality ni, but ẹnìkan kò lè push ẹnìkan kan. You are a man of yourself. Let him try it, sir. It's a gamble game. No, it is not, it is not worth it. Ipò gómìnà níbi táwọn Adélábù wà, táwọn kànrìnkànrìn ìpínlẹ̀ Ọ̀yọ́, Báyọ̀ Ṣítù, àwọn tó àwọn èèkàn òṣèlú Ọ̀yọ́ State lọ́la, àwọn èèyàn ńláńlá they come out. Oríyọmí máa jáde lórí popularity radio lórí Àgídìgbò FM. Èèyàn wo? Wọ́n ti tẹ̀ láwọn èèyàn tán kó lára ọ̀kan má rí pé ń jọ campaign, èèyàn ò ní ráwọn èèyàn o. Àwọn èèyàn burú gan o. Well, Àkàndọ̀rọ̀ Awikonko, ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV, Awikonko TV. Tí bá dẹ̀ lọ tán náà máa pè o. Awikonko TV, ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Sẹ́nìkan fún mi gift ni, kọ̀sẹ́ tó fún mi sticker. Wọn àwọn èèyàn ó bínú gan pé Oríyọmí lọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, láàrin ra sticker fún ẹ, má bínú o. Mọ̀ pé mo tún ti sọ̀rọ̀ tọ́, mọ̀ pé mo ti sọ̀rọ̀ tọ́ jẹnu lọ báwọn, ẹ má bínú o, ní ṣe bẹ́ẹ̀ mọ́ o, ní ṣe bẹ́ẹ̀ mọ́ o. Mọ̀ pé ìyẹn gba bróda rẹ̀ lámọ̀ràn o, torí ẹ̀ lẹ́sìn ra sticker fún mi, kò sí wàhálà. Lójúmọ́ náà kọ́ lọ́dún. Gbogbo ń tẹ̀dà ń fẹ́lẹ́ ayé ẹ̀kọ́ ló máa rí. Ìyẹn ti certain. I love you all. God bless you. God bless your home. God bless your family. Ẹ ní rí dààmú o láyé yín o, ẹ ní rí wàhálà láyé yín o. Oríyọmí Hamzat, you are a man of people. You have what it takes to contest for governor. You have all it takes, be it experience, be it exposure, Be it intelligence. Politics ò yẹ kó ní ìdí owó. Tá a bá wà nílùú gidi, fọlọ́ǹbùrà, kò yẹ kó base lórí ẹni tó lówó, but a sì ń lù gidi, ìlú tán ti value owó ju anything lọ la wà. Wọ́n value owó ju integrity lọ, wọ́n value owó ju commitment lọ, wọ́n value owó ju sincerity lọ. Ká nílùú gidi la wà, Oríyọmí Hamzat lè dùpọ̀, ó lè yóò ti wà ní House of Assembly, yóò ti wà ní Senate, pẹ̀lú ọgbọ́n orí ẹ̀, pẹ̀lú òye ẹ̀, pẹ̀lú làákàyè ẹ̀, pẹ̀lú ìmọ̀ ẹ̀, pẹ̀lú exposure ẹ̀. Ṣùgbọ́n níbí, irọ́ o, owó nìkan ló lè ṣe o, because àwọn tá à ń jà fún gan ó gbowó. Owó nìkan ni wọ́n wà after, àwọn gbowó o. Mo sọ pé Yorùbá ò sí làágùn fún Àkàndá. Ẹjẹ́ máa ń lọ ọ̀rọ̀ díẹ̀ ó tó fún ọlọ́gbọ́n ọ̀rẹ́ mi, ó ti dodidi inú ẹ̀ bá nísìnyí, yóò máa wò mí, yóò máa fi kùn sí pé ní wíwèrè ilé bàbá àbúrò ẹ̀ wò pé ní mo dẹ̀ mọ̀ pé yóò máa rẹ́rìn ni. Ẹ̀ ń bọ̀sibọ́sí o tún lè má rí program yìí. That is life for you. But àwọn èèyàn kan bá rí iṣẹ́ gbọ́, ọ̀gá ṣe gbọ́ nǹkan tí Awíkonko sọ ń pa yín. Ẹ̀ Awíkonko sọ̀rọ̀ bí ó yẹ sọ náà nù. Awíkonko sọ̀rọ̀, èmi ọgbọ́. Oríyọmí Hamzat, may God be with you, may God put you through. Tó bá dẹ̀ jẹ́ pé tó bá jáde, Ọlọ́run sàmì sí, my brother. If it doesn't worth risk, if it does not worth risk, it doesn't worth doing at all. If it is your will, ó máa jẹ́ will Ọlọ́run. Tó bá jẹ́ pé ó wù ọ́, ò tí ì ṣe pé ọ̀rọ̀ àwàdà o, pé èèyàn fi ń ṣeré o. Tó bá jẹ́ pé ó wù ọ́ lọ́kàn o, nothing stop you, my brother, and people will support you. That is destiny for you. Àti ráwọn òṣèré tán ti fi ṣe commissioner, àti rẹ́ni tó ti jẹ́ bí òṣèré orí ìtàgé náà ti ní popularity tó fi lọ House of Rep. We have many like that. Àti rí footballer tó jẹ́ president, George Weah. So ah ah, no, George Weah footballer ni. Pele ò jẹ́ president. African Pele kò jẹ́ governor, kò jẹ́ president o. President Ukraine is an entertainer, a comedian. So kò sẹ́ni tí ò lè ṣe láéláé. Bó ti ìlú gidi làwọn yẹn wà o, ìlú gidi làwọn yẹn wà. Wọn ìṣèlú tó fàlù owó jẹ̀mí lọ́nbí bí irú tọ̀dọ̀ wa. Arnold, popularity theatre náà ni. Ẹ ti jẹ gómìnà, wọ́n rà gbẹ́ méjì gan ló jẹ gómìnà. Àná Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ilé mi ń pè mí, mọ̀ ń lọ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Àná Olódùmarè ò ní fi sílẹ̀ omi ní wáyé tì. God bless you all. Bye gàrí o. Ó dàbọ̀ lórí Facebook ń bí o.